Ṣé o Jésù, ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù. Mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ ìfẹ́, àpáta ayérayé, ẹlẹ́rù níyìn, Ọlọ́run tó lànà, Ọlọ́run tó ní òní, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ alààyè, Ọlọ́run tó pa wá mọ́ títí di òní, Ọlọ́run tó ń jagun ayé wa. Olúwa gbé ọ ga, Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa yìn ọ́ lógo, torí pé ó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ òní. Àpáta ayérayé gba ọpẹ́ wa, àpáta ayérayé gba ìyìn wa. Olúwa, ọ̀rọ̀ rẹ wípé ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gba àdúrà. Olúwa tún ti dé láàárọ̀ yìí láti ṣọ́nà, láti gba àdúrà. Olúwa wa gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wa lórúkọ Jésù. Bá a tún ṣe wá ọ wá láàárọ̀ yìí, Olúwa, gbogbo ibi tí a ti wá ọ wá, ayérayé má jẹ́ wá lásán. Olúwa má jẹ́ wá lásán. Olúwa má jẹ́ wá lásán. Ohun tá a bá tú nínú àdúrà lónìí, Olúwa bá wa tú ní ọ̀run. Ohun tá a bá dè nínú àdúrà lónìí, Olúwa bá wa dè ní ọ̀run. Ayérayé wa jẹ́ èmi ni fún wa nínú àdúrà láàárọ̀ ìwà ní omijé gbogbo nù. Nínú àdúrà ní àárọ̀ ìwà fi agbára fún àwọn ọmọ rẹ. Nínú àdúrà ní àárọ̀ ìwà dojú ti ogun ọlọ́jọ́ tó ti pẹ́ lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó ń jẹ́ ìmẹ́ni, jẹ́rìí ara rẹ láàárọ̀ ẹ̀, bọ́ sáàyè rẹ láàárọ̀ ẹ̀, jẹ́rìí ara rẹ láàárọ̀ ẹ̀, bọ́ sáàyè rẹ. Bí a bá ti ń pè ọ́, Olúwa máa dáhùn, Olúwa máa dáhùn, Olúwa máa dáhùn, Olúwa máa dáhùn. Fagbára rẹ hàn, fiṣẹ́ ìyanu rẹ hàn. Ká má ṣe rí ènìyàn kan tí ó wá wá sínú àdúrà ní àárọ̀ yìí tí ó lọ ní ọwọ́ òfo. Ògo ìyànlá kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ẹ̀rí tí ó ṣe é dọwọ́ bò kó jẹ́ ti gbogbo àwa ọmọ rẹ lórúkọ Jésù. Agbára tí ń dí àdúrà lọ́wọ́, agbára tó ń dí ẹ̀rí lọ́wọ́, agbára tó ń dí ìfarahàn ìfẹ́ ìwọ Ọlọ́run lọ́wọ́ nú ayé wa, agbára yẹn iná kó jó dànù lónìí, iná kó jó dànù, iná kó jó dànù. Gbogbo ẹ̀mí asiniwọnú àdúrà, ẹ máa gba idà, ẹ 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 gba idà lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ dìde pẹ̀lú agbára rẹ, ṣiṣẹ́ rẹ láyé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ara rẹ, ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ògo rẹ, ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀ rẹ lórúkọ Jésù. Ká má ṣe rẹ́ni tí ó wà sínú àdúrà tí ó lọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọ̀run kó ṣí lórúkọ Jésù, ọ̀run kó ṣí lórúkọ Jésù, ọ̀run kó ṣí fún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ohun tí ò ṣẹlẹ̀ rí kó ṣẹlẹ̀, ìyanu tó ò rí gbà rí dìgbà, ìtúsílẹ̀ tí ò ṣẹlẹ̀ rí kó farahàn, ìbùkún tí ò farahàn rí kó farahàn. Ọ̀run kó ṣí fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Ògo kó sì jẹ́ ti Ọlọ́run. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Daniel, Daniel orí kẹfà. Daniel orí kẹfà, ẹ bá wo 7 àti 23. Àṣẹ pé kí gbogbo ìgbèríko ìjọba mi, kí àwọn ènìyàn kí ó máa wárìrì, kí wọ́n sì máa bẹ̀rù níwájú Ọlọ́run Daniel, nítorí pé òun ni Ọlọ́run alààyè, òun sì dúró láéláé, àti ìjọba rẹ̀ èyí tí kì yóò lè parun ni, àti agbára ìjọba rẹ̀ yóò sì wà títí dé òpin. Ó ń gbani, ó sì ń yọni, ó ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé. Ẹni tí ó gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn kìnìún. Verse 29. Bẹ́ẹ̀ ni Dáníẹ́lì yìí sì ṣe ló sì ṣe rere ní ìgbà ìjọba Darius àti ní ìgbà ìjọba Kírísù ará Páṣíà. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run Dáníẹ́lì, Ọlọ́run tó gba Dáníẹ́lì nínú ihò kìnìún, Ọlọ́run tó ń gbà wá náà, tó gbà wá lọ́wọ́ kìnìún ayé, Ọlọ́run tó ń gba ọmọ wa tí ó tún gbà wá. Kò sí ìjọ kan tí kìnìún ayé kì í dún, tí kì í halẹ̀ mọ́ ọmọ ènìyàn. Kò sí ìjọ kan tí kìnìún Sàtánì tí kì í halẹ̀ mọ́ ayé wa, mọ́ ẹ̀mí wa. Ṣùgbọ́n Ọlọ́run kan bẹ̀, Ọlọ́run tó máa ń gbani nínú ihò kìnìún. Bíbélì wípé òun ni Ọlọ́run, ó ń yọ ni, ó ń gbani. Ọlọ́run tó gba Daniel yóò gba ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ọlọ́run ńlá ni, Ọlọ́run alágbára ni, Ọlọ́run àpèdáhùn, Ọlọ́run tí kò ṣe ń tì, Ọlọ́run tí kì í bà á tì, Ọlọ́run tó jẹ́ pé tó bá dé, ènìyàn ò lè sọ pé òun ò rí i. Alágbára ni. Gbogbo ibi tí a wà láàárọ̀ yìí, ẹ ju ọwọ́ yín sí Ọlọ́run ní Ọlọ́run Dáníẹ́lì, Wá bá mi ṣe. Ọlọ́run Dáníẹ́lì, wá nawọ́ agbára sáyé mi láàárọ̀ yìí. Ọlọ́run Dáníẹ́lì, Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó gba Dáníẹ́lì nínú ihò kìnìún. Ọlọ́run Dáníẹ́lì, wá jẹ́rìí ara rẹ nínú ayé mi lónìí. Ọlọ́run Dáníẹ́lì, wá yọ mí nínú ihò kìnìún, wá gbà mí là. Ọlọ́run Dáníẹ́lì, wá ṣèyanu nínú ayé mi lónìí, wá ṣèyanu nínú ayé ọmọ mi lónìí, wá ṣèyanu nínú ayé aya mi, wá ṣèyanu nínú ayé ọkọ mi, wá ṣèyanu nínú ìrìn àjò mi lónìí. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń ṣiṣẹ́ àmì láìmọye láyé àti lọ́run, wá ṣiṣẹ́ àmì nínú ayé mi lónìí. Ọlọ́run tó gba Dáníẹ́lì nínú ihò kìnìún, nawọ́ agbára rẹ sí ayé mi lọ́jọ́ tuntun yìí. Gbà mí lọ́wọ́ kìnìún ayé, gbà mí lọ́wọ́ kìnìún òkùnkùn, gbà ọmọ mi lọ́wọ́ kìnìún ayé, gba ìpè mi lọ́wọ́ kìnìún ayé. Ọlọ́run Dáníẹ́lì, wá ṣèyanu láyé wa, wá nawọ́ agbára rẹ láàárọ̀ yìí. Ọlọ́run Dáníẹ́lì, wá ṣe bó ṣe tó, wá ṣe bó ṣe tó, wá ṣe bó ṣe tó, wá dáhùn orúkọ rẹ lónìí, wá dáhùn orúkọ rẹ lónìí, wá dáhùn orúkọ rẹ lónìí. Ọlọ́run Dáníẹ́lì, kígbe sí i, ó ní Ọlọ́run tó ń yọni ni, ó sì ń gbani. Olúwa gbà mí, wá yọ mí nínú ihò kìnìún, wá gbà mí lọ́wọ́ ọ̀tá, tọkọtọkọ, tayataya, tọmọtọmọ. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, wá gbà mí lọ́wọ́ ìṣòro ayé. Kígbe pé ní àárọ̀ yìí, wá yọ mí nínú ihò òkùnkùn, wá gbà mí lọ́wọ́ kìnìún ayé, wá gbà ọmọ rẹ là, wá tú ìdè, wá já ìdè. Ọlọ́run Dáníẹ́lì, wá terminate ìṣòro ayé àwọn ọmọ rẹ lónìí. Ọlọ́run Dáníẹ́lì, wá fi agbára rẹ hàn, wá fi agbára rẹ hàn, torí ìwọ ni Ọlọ́run tó ń gbani, òun ni Ọlọ́run tó ń yọni, Ọlọ́run gbogbo ayé. Yálíkà pósítà ìdáyà. Ọlọ́run Dáníẹ́lì, wá perform operation nínú ayé gbogbo àwọn ọmọ rẹ tó nílò operation láàárọ̀ yìí. Ọlọ́run Dáníẹ́lì, wá ṣiṣẹ́ ìwòsàn. Ọlọ́run tó ń yọni ni, Ọlọ́run tó ń gbani ni. Ó gba Dáníẹ́lì kúrò ní ihò kìnìún, yóò yọ ìwọ náà kúrò ní ihò kìnìún lónìí. Yóò ṣiṣẹ́ àmì, yóò ṣiṣẹ́ ìyanu. Ògo sì ni fún orúkọ mímọ́ rẹ̀. Lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run yẹn la fẹ́ kọrin kí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọrin yìí sí Ọlọ́run wa.
Hallelujah.
Hallelujah. Amen.
Amen. Bàbá o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. We just want to say, Bàbá o, ẹ ṣeun. We just want to say, we just want to say, Bàbá o, ẹ má ṣe, ẹ ṣé, ẹ ṣé o. We just want to say, Bàbá o, ẹ ṣé, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé o. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àmọ́ pẹ́ wá o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé, ẹ ṣàdáyé o, bí ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ máa kú ìtọ́jú wa, ẹ ṣé. Ọlọ́run ṣàgọ́dọ̀gọ́ yìí o, bí ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ kú ìtọ́jú wa. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Mẹ́sáyà, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Thank you, Son. Thank you, Holy Spirit. Thank you, Lord. Thank you, Father. Thank you, Son. Thank you, Holy Spirit. Thank you, Lord. Ọlọ́run wa wá dúpẹ́. Ọlọ́run wa wá dúpẹ́. Ìwọ lọba tó ṣe tàná. Ìwọ lọba tó ṣe tòní o. Ó dá wa lójú pé ó ṣe tọ̀la. Ọlọ́run wa wá dúpẹ́. Àwa dúpẹ́ o. Ọlọ́run wa wá dúpẹ́. Ọlọ́run wa wá dúpẹ́. Ìwọ lọba tó ṣe tàná. Ìwọ lọba tó ṣe tòní o. Ó dá wa lójú pé ó ṣe tọ̀la. Ọlọ́run wa wá dúpẹ́. Kí la máa fi san oore rẹ, bàbá? Kí la máa fi san oore rẹ, ọmọ? Kí la máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́? Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí la máa fi san oore rẹ, bàbá, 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 bàbá? Kí la máa fi san oore rẹ, ọmọ? Kí la máa fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́. Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́. Ẹ ṣé o bàbá wa. Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní agbára tó ní mi ò ní dúpẹ́, agbára tó ní mi ò ní kọrin yìn Ọlọ́run, agbára tó ní ọ̀rọ̀ mi ò ní já sọpẹ́, Olúwa fi wọ́n ṣòfò lẹ́nìí. Agbára tó ní mi ò ní kọrin ọpẹ́, agbára tó ní ọ̀rọ̀ mi ò ní já sọpẹ́, agbára tó kórìíra orin ayọ̀ mi, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò. Ó ní ẹ máa yọ̀ nígbà gbogbo, mo sì tún wí pé ẹ máa yọ̀. Agbára tó ní a ò ní yọ̀, agbára tó láàní lẹ́nu ọpẹ́, agbára tó láàní kọrin tuntun, agbára tó láàní kọrin ọpẹ́, ó Olúwa gbàgbára lọ́wọ́ olú agbára bẹ́ẹ̀. Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò. Agbára tó láàní kọrin tuntun, agbára tó láàní testify, agbára tó láàní lẹ́rìí, agbára tó láàní jẹ́rìí, agbára tó láàní ní ìṣẹ́gun, Olúwa kọjú sí agbára náà. Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bèrè ní àárọ̀, ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ mi nínú àdúrà, darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò mi lónìí. Ẹ̀mí mímọ́, bógun dé bógun òde, ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ mi, má fi mí sílẹ̀ nígbà kankan. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Bógun dé bógun òde, bógun lé bógun òlé, ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ mi. Ẹ̀mí mímọ́ má fi mí lẹ̀, má fi ọmọ mi lẹ̀, má fi ọkọ mi lẹ̀, má fi ìpè mi lẹ̀, má bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ ní ìgbà kankan, má fi mí sílẹ̀ ní ìṣẹ́jú kan. Bógun lé bógun òlé, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ gbé mi ró, ẹ̀mí mímọ́ má fi mí lẹ̀, ẹ̀mí mímọ́ má fi àwọn èso mi lẹ̀. Ẹ̀mí mímọ́ ò, bógun dé bógun òde, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀. Bógun lé bógun òlé, ẹ̀mí mímọ́ ò wà pẹ̀lú mi. Ẹ̀mí mímọ́ wá bá mi pé, ẹ̀mí mímọ́ wá bá mi rìnrìn àjò, ẹ̀mí mímọ́ má fi mí lẹ̀. Bógun dé bógun òde, bógun lé bógun òlé, Ẹ̀mí Mímọ́ o, má fi mí lẹ̀, má fi mí lẹ̀, tọmọtọmọ, tọkọtọkọ. Ẹ̀mí Mímọ́ bá mi rin ìrìn àjò mi. Ẹ̀mí Mímọ́ ràn mí lọ́wọ́ lónìí. Pé Ẹ̀mí Mímọ́ wá sínú ayé rẹ̀, pé Ẹ̀mí Mímọ́ wá sínú ìṣòro rẹ̀, pé Ẹ̀mí Mímọ́ wá sínú ìrìn àjò rẹ̀. Ẹ̀mí Mímọ́ wá dójú ti ìṣòro mi lónìí. Ẹ̀mí Mímọ́ wá bá mi rin ìrìn àjò ayé mi. Ẹ̀mí Mímọ́ darapọ̀ mọ́ mi. Má fi mí sílẹ̀, má fi ìdílé wa lẹ̀, má fi àwọn ọmọ wa lẹ̀. Ẹ̀mí Mímọ́, má fi orí òkè ṣẹ̀gàndógó sílẹ̀. Ẹ̀mí Mímọ́ wá bá wa pé, Ẹ̀mí Mímọ́ wá jọba, wá bá wa pé, wá jọba. Mú ìlérí Ọlọ́run ṣẹ láyé ẹnì kọ̀ọ̀kan lónìí. Ẹ̀mí Mímọ́ mú ìfẹ́ Kristi ṣẹ láyé wa lónìí. Ẹ̀mí Mímọ́ mú ètò Ọlọ́run wá sí ìmúṣẹ lónìí. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run Ẹ̀mí Mímọ́ kó darí ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ òfin náà jó gbogbo kàlẹ́ndà àti táìmtébù òkùnkùn fún ayé mi lónìí. Ohun tí ọ̀tá ẹlòmíràn fẹ́ kó ṣẹlẹ̀ sí lónìí ni pé kó wà nínú ìpọ́njú, kó máa wà nínú ìnira, kó máa sọ fún àwọn tó kórìíra ẹ̀rín wa, tó kórìíra wíwà láàyè wa. Ṣèbí àwọn kan ló dìtẹ̀ mọ́ Dáníẹ́lì, tán sì lọ sọ Dáníẹ́lì sínú ihò kìnìún, ọmọ ọlọ́mọ tí wọ́n bìkítà ìyá rẹ̀, wọ́n bìkítà bàbá ẹ̀, wọ́n ní kí kìnìún fi jẹ. Gbàdúrà ní àárọ̀ yìí o, Olúwa dìde. Gbogbo timetable ikú fún ayé mi lónìí, Olúwa finá jó dànù. Gbogbo timetable àìsàn, Olúwa finá jó dànù. Gbogbo timetable ìpọ́njú, Olúwa finá jó dànù. Gbogbo timetable òkùnkùn fún ayé mi, fún ìdílé mi, fún ọmọ mi lónìí, Olúwa bá mi finá jó dànù lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Àṣà ti kọ́ wípé èmi mọ èrò tí mo ní sí yín, èrò rere ní, kì í ṣe èrò búburú. Ó ní ṣùgbọ́n ọ̀tá wá bí ó ṣe láti jí, láti pa àti láti parun. Olúwa dìde pẹ̀lú agbára iná rẹ̀. Ẹ̀mí Mímọ́ dìde pẹ̀lú agbára iná rẹ̀. Gbogbo kàlẹ́ndà òkùnkùn fún ayé mi lónìí, gbogbo kàlẹ́ndà òkùnkùn fún ọmọ mi lónìí, gbogbo timetable òkùnkùn, Olúwa máa dáná sun, Olúwa dáná sun. Timetable àìsàn, timetable ìpọ́njú, timetable àmúbọ́, timetable ìbànújẹ́, timetable ìfòòró, timetable wàhálà, timetable ìdààmú, gbogbo timetable òkùnkùn fún ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, Olúwa finá jó dànù, finá jó dànù, finá jó dànù, finá jó dànù, finá jó dànù. Gbogbo timetable ìnira, gbogbo timetable ẹ máa fìyà jẹ, gbogbo timetable ẹ máa fìyà jẹ ọkọ ẹ, ẹ máa fìyà jẹ aya, ẹ máa fìyà jẹ àwọn ọmọ yàálì kábàsándàyà. Gbogbo timetable òkùnkùn, gbogbo kàlẹ́ndà òkùnkùn, gbogbo àjẹ́ndà òkùnkùn, gbogbo àkọsílẹ̀ òkùnkùn láti pọ́n ayé wa lójú, láti fìyà jẹ ayé wa, láti dà wá láàmú lónìí, gbogbo àkọsílẹ̀ òkùnkùn, timetable òkùnkùn, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná Olúwa jó dànù lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 698, page 622, 698, page 622. Ó fún mi lédìdí gbèsè ńlá tí mo jẹ, bó ti fún mi, ó sì rẹ́rìn-ín pé má ṣe gbàgbé mi. In 698, we shall be blessed in Jesus' name. La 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 la. Ó fún mi lédìdí gbèsè ńlá tí mo jẹ, ó sì fún mi, ó sì rẹ́rìn pé máa ṣe gbàgbé mi. Ó fún mi lédìdí, ó san ìgbésẹ̀ náà, bó ti fún mi, ó sì rẹ́rìn wípé máa rántí mi. N ó pé dídì náà mọ́ bí gbèsè tilẹ̀ tán, n ó sọ ìfẹ́ ẹni tó san gbèsè náà fún mi. Mo wo, mo tún rẹ́rìn.
Mo tún wo mo sọkún, ẹ̀rí ìfẹ́ rẹ̀ sí mi ní mo tọ́jú rẹ̀ títí, kì í tún ṣe dídì mọ́, ṣùgbọ́n ìrántí ni pé gbogbo ìgbésẹ̀ mi ní Emmanuel ti san. Àmín. Ẹ̀rí ńlá ni a dìmú yẹn. Ẹ̀rí pé gbogbo ìgbèsè wa, ìdí amọ̀rú gbèsè tá a jẹ, a jẹ gbèsè ikú, a jẹ gbèsè ẹ̀ṣẹ̀, a jẹ gbèsè àìsàn. Ṣùgbọ́n Kristi san gbogbo gbèsè some 2,000 years ago lórí igi àgbélébùú. A gún ní ọ̀kọ̀ nítorí tiwa, a fìyà jẹ nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìnà àlàáfíà wa ó ń bẹ ní ara rẹ̀, nípa ìnà rẹ̀ ni a mú wa lára dá. Ìyẹn ni pé tí o bá mọ gbèsè tí Olúwa san, tí o bá sì yé wa, torí èṣù ò fẹ́ kó yéèyàn. Ìyà tó yẹ kó o jẹ torí pé o jogún ohun tí ò dára, ìyà yẹn á ó gbé fò ọ́ kọjá torí Jésù ti bẹ́ẹ̀ san gbèsè rẹ̀. Òun ló ṣe jẹ́ pé tá a bá wà ní Jésù ká mọ̀ pé a wà ń bẹ̀, tá a bá sínú ẹ̀ kò sí tó ń jẹ́ mo wà ń ta mo wà ń lé. Jésù ti san gbogbo gbèsè wa. Jésù Kristi ti san gbèsè. Táìsàn bá ń béèrè pé tí o mọ̀ pé ẹ torí ìbọn ṣe bí ẹ, torí ìdílé tán ti bí ẹ, ó sọ fún àìsàn pé mo sọ́rì. Lóòótọ́ la bí mi nínú ìdílé tán ti ń ṣàìsàn, ṣùgbọ́n ènìyàn kan bẹ, Emmanuel, gbogbo gbèsè mi ló ti san. Àìsàn ò yẹ mí. Sọ fún Ọlọ́run, àìsàn ò yẹ mí, wàhálà ò yẹ mí, àmúbọ̀ ò yẹ mí, torí gbogbo gbèsè mi ni ọmọ Ọlọ́run ti san. Èṣù gbọ́, ò ní orí ọ̀fẹ́ láti máa fi ara ní mí. Sọ bẹ́ẹ̀, èṣù gbọ́, ò ní orí ọ̀fẹ́ láti fara ní ìdílé mi, láti fara ní ọmọ mi. Gbogbo gbèsè mi ni Emmanuel ti san. Gbèsè àìsàn, àìsàn ò yẹ mí. Gbàdúrà sí Ọlọ́run, àìsàn, gbogbo àìsàn àti iṣẹ́ ọwọ́ rẹ̀, ẹ parẹ́ sọnù. Bíbélì pé àyà yóò pa àlejò, wọ́n ó fi ìbẹ̀rù bójó sá kúrò nínú kọ́lọ́fín. Ẹ máa sá jáde níbi tẹ́ ẹ bá sá sí. Ìwọ ẹ̀mí àìsàn jáde, ẹ̀mí ìpọ́njú jáde, ẹ̀mí àmúbọ́ jáde, jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn tá a rán wá láti wá dà mí láàmú, sọ bẹ́ẹ̀, ẹ jáde, ẹ lórí ọ̀fẹ́. Gbogbo gbèsè mi ni ọmọ Ọlọ́run ti san. Jésù ti san gbèsè ẹ̀mí mi lórí igi, ó ti san gbèsè ẹ̀mí ọmọ mi, ó ti san gbèsè àlàáfíà mi, ó ti san gbèsè àṣeyọrí mi lórúkọ Jésù. Ọ̀tá, apá ọ lẹ́nu mọ́, apá ọ lẹ́nu mọ́, apá ọ lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ Jésù pa ọ lẹ́nu mọ́, ẹ̀jẹ̀ Jésù pa ọ lẹ́nu mọ́, ẹ̀jẹ̀ Jésù pa ọ lẹ́nu mọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní gbogbo agbára tó kórìíra wíwà lálàáfíà mi, gbogbo agbára tó kórìíra wíwà láàyè mi, gbogbo àwọn agbára kan wà. Daniel ò ṣẹ̀ anybody, wọ́n rí ẹ̀sùn kankan kà sí láyà. Ìgbà tí wọ́n wá ẹ̀sùn títí tán rí, wọ́n ní ẹja sọ pé kó má gbàdúrà mọ́. Daniel ní mi ò dá sí yín, kí ló dé tẹ̀ ń dá sí mi? Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà, wọ́n bá dìtẹ̀ mọ́, kò jalè, kò bá yàwó níyàwó sùn, kò jí owó lẹ́nu iṣẹ́, wọ́n dìtẹ̀ rẹ̀ ni. Ní gbogbo agbára tó kórìíra àlàáfíà mi, tó kórìíra wíwà láàyè mi, lónìí ẹ gba ìtìjú lórúkọ Jésù, ẹ gba ìtìjú. Gbogbo agbára tó kórìíra wíwà ní àlàáfíà mi, wíwà ní àlàáfíà ìdílé mi, gbogbo agbára tó kórìíra wíwà ní àlàáfíà àwọn ọmọ mi, ó yá ẹ gba ìtìjú lórúkọ Jésù. Lónìí ẹ gba ìtìjú. Gbogbo agbára tó kórìíra àlàáfíà wa, àlàáfíà ọmọ wa, wọ́n máa kéré kápásídà, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú. Gbogbo agbára tó kórìíra ìtẹ̀síwájú, tó kórìíra ìpọ̀sí, tó kórìíra àṣeyọrí wa, lónìí ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú, ẹ gba ìtìjú lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ń dìde lòdì sí àlàáfíà ọmọ mi, gbogbo agbára tó ń dìde lòdì sí àlàáfíà mi, gbogbo agbára tó ń dìde lòdì sí àlàáfíà ìdílé mi, ẹ ṣubú lórúkọ Jésù. Gbogbo agbára tó ń dúró, tó ń dìde lòdì sí àlàáfíà mi, tó ń dìde lòdì sí àlàáfíà ọmọ mi, tó ń dìde lòdì sí àlàáfíà ìdílé mi, ẹ gba idà, ẹ máa ṣubú, ẹ ṣubú lórúkọ Jésù. Gbogbo agbára tó ń dúró, tó ń dìde lòdì sí ìwòsàn, sí ìmúláradá, sí ìtẹ̀síwájú ayé wa, gbogbo agbára tó ń dìde lòdì, ẹ gba ìtìjú.
Lónìí ẹ gba ìjákulẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Tí a bá wo inú ìwé òwe, ohun tí à ń gbéyẹ̀wò náà ni pé ìrètí mi kò ní já sí asán. Inú ìwé òwe chapter 23, tí a bá lọ wo verse 18, verse 18, ó ní nítorí ìkẹyìn ń bẹ ní tòótọ́, kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Ó ní ìkẹyìn ń bẹ ní tòótọ́, kò sí oògùn tó ní feeling date tí ò ní expiring date, kò sí ogun tó ní ọjọ́ tó bẹ̀rẹ̀ tí ò ní ọjọ́ tí ó parí. Ó ní ní tòótọ́ ìkẹyìn ń bẹ, ó ní ìrètí rẹ kì yóò sì ké kúrú. Ohun tí à ń wí ni pé ìrètí ń bẹ fún ọ, ó ní ìrètí rẹ kì yóò sì ké kúrú, kì yóò já sí òfo. Gbàdúrà pé ní ọjọ́ tuntun yìí, ní òní yìí, Olúwa fòpin sí gbogbo ogun tó bá mi rìn ìrìn àjò dòní. Òní náà ní kógun yẹn wọlẹ̀. Ó ní òpin bẹ sí ohun gbogbo. Olúwa, òní ni kí òpin kó dé bá ìṣòro báyìí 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 báyìí. Gbé ohùn rẹ sókè. Olúwa, lónìí náà ni kí òpin kó dé bá ìṣòro àìníṣẹ́, Olúwa fòpin sí. Ìṣòro àìlọ́mọ, Olúwa fòpin sí. Ìṣòro àìníwèé, Olúwa fòpin sí. Ìṣòro kí ìṣòro tó lè máa là kọjá, Olúwa, òní ni kó fòpin sí àìsàn yìí, òní ni kó fòpin sí ìdààmú yìí, òní ni kó fòpin sí wàhálà yìí, òní ni kó fòpin sí gbogbo ìjákulẹ̀ yìí. Olúwa fòpin sí ìṣòro mi, Olúwa fòpin sí wàhálà mi, Olúwa fòpin sí wàhálà ayé mi àtọmọ àti ìdílé mi. Gbàdúrà, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run fi òpin sí wàhálà Dáníẹ́lì. Gbogbo àwọn tó dìtẹ̀ Dáníẹ́lì bọ́n ṣe pọ̀ tó, ọba ní ó yá ẹ kó gbogbo wọn wá. Àwọn tán lọ ju Dáníẹ́lì sínú ihò kìnìún, ó ní ẹ kó gbogbo wọn, ẹ kó wọn, àti kò wá ṣàwọn nìkan, wọ́n tún kó ìyàwó wọn mọ́, wọ́n tún kó ọmọ wọn mọ́. Mo gbàdúrà pé ogun tó ń kó ọmọ pọ̀, tó ń kó ìyàwó pọ̀, tó ń kó ọkọ pọ̀, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ikú àjọkú. Àìsàn wa àjọṣe ni mo bọ́ lọ́wọ́ ikú àjọkú, mo bọ́ lọ́wọ́ àìsàn alájọbí lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà, Jésù ti rà mí padà, ó sì ti san gbèsè mi. Mo bọ́ lọ́wọ́ ìdè alájọbí, mo bọ́ lọ́wọ́ ogun alájọbí. Jésù ti rà mí padà, ó sì ti sọ mí dọmọ. Jésù ti rà mí padà, ó sì ti sọ mí dọmọ. Mo bọ́ lọ́wọ́ àìsàn, mo bọ́ lọ́wọ́ ìjìyà àìsàn, mo bọ́ lọ́wọ́ ìjìyà òkùnkùn. Jésù ti rà mí padà, ó ti sọ mí dọmọ. Ọmọ ìgbàlà ni mí. Bọ́ lọ́wọ́ àìsàn, bọ́ lọ́wọ́ ìdè òkùnkùn, bọ́ lọ́wọ́ gbogbo agbára ọ̀tá lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì tán dìtẹ̀, adẹ̀kó gbogbo wọn, adẹ̀kó wọn lọ sínú kìnìún. Wọ́n ní ẹ lọ kó àwọn ọmọ wọn wá, ìwà burúkú tán wù yìí ò dáa. Wọ́n dẹ̀ Ọlọ́run gba ó gbèjà Daniel. Gbogbo àwọn tó dìtẹ̀ tiẹ̀ tán sọ sínú ihò kìnìún, ṣùgbọ́n kìnìún ò jẹ Daniel. Gbogbo wọn, ọba ni ó yẹ kó wọn sínú ihò kìnìún. Afẹ́wò bóyá lóòótọ́ lẹ́yìn náà kán tó láǹdì wọn sínú ihò kìnìún, kìnìún ti fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Ó jẹ wọ́n, ó jẹ ọmọ, ó jẹ òbí. Ẹ gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run Dáníẹ́lì, Olúwa dìde. Gbogbo agbára tó kórìíra wíwà láàyè mi, Olúwa wá ṣe ìdájọ́ wọn. Olúwa ṣe ìdájọ́ wọn, gbàgbára lọ́wọ́ wọn. Gbogbo agbára tó kórìíra wíwà láàyè mi, tó kórìíra wíwà láàyè ọmọ mi, tó kórìíra wíwà láàyè ògo mi, tó kórìíra, tó ń bá mi jà nítorí ògo mi, tó ń bá mi jà nítorí ògo ọmọ mi, tó ń bá ọmọ mi jà, Olúwa gbàgbára lọ́wọ́ wọn, dójú tì wọ́n, gbàgbára lọ́wọ́ wọn, dójú tì wọ́n. Lọ́jọ́ tuntun, Olúwa kó gbàgbára lọ́wọ́ ogun ayé wa, kó sọ ogun náà dà láìlágbára lórúkọ Jésù. Dáníẹ́lì ní ìrètí nínú Ọlọ́run. Wọ́n dì í, wọ́n sọ sínú ihò kìnìún, ṣùgbọ́n Ọlọ́run rẹ̀ wọnú ihò kìnìún lọ, ó sì fàáyọ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní tí ohun gbogbo òpin ń bẹ, ìrètí wa kì yóò ké kúrò. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, ìrètí mi fún ọjọ́ òní, Olúwa ó máa sọ gbogbo tó ní ìrètí fún lónìí. Ọlọ́run, ìrètí mi lọ́jọ́ òní ni pé kí ayọ̀ mi kó kùn. Ìrètí mi lọ́jọ́ òní ni pé kí n má gbọ́ ibi lórí ọmọ mi. Ìrètí mi lọ́jọ́ òní ni pé kí n gbọ́ ìròyìn ayọ̀. Ìrètí mi ni pé kí n débi gíga. Ah, Olúwa dìde. Olúwa, fún ìrètí mi ọjọ́ òní, Olúwa má jò já sásán. Ìrètí mi nínú Kristi bí ọdún ṣe ń lọ sópin, ìrètí mi, Olúwa má jò já sásán. Ohun tó ní ìrètí sí níwájú Ọlọ́run, máa bá Olúwa sọ. Sọ fún Ọlọ́run, ìrètí mi rèé Ọlọ́run, nínú rẹ pé ó ṣàánú fún mi. Ìrètí mi rèé pé nínú Kristi Màá di ní ńlá. Ìrètí mi nìyí wípé a ó ràn mí lọ́wọ́. Ìrètí mi nìyí pé a ó fà mí yọ nínú ihò kìnìún. Ìrètí mi nìyí pé wọ́n rí ìdáǹdè, wọ́n rí ìtúsílẹ̀, wọ́n rí ìgbàlà, wọ́n rí ọwọ́ Ọlọ́run lónìí. Ah, ìrètí mi ni pé a ṣí ìwé ìrántí ó lè kàn mí lónìí. Ìrètí mi ni wípé ayọ̀ mi ó wá mi rí lónìí. Ìrètí mi ni wípé ẹlẹ́rù ìdààmú, ẹlẹ́rù wàhálà, ẹlẹ́rù àìsàn ó gbénu ayé mi lónìí. Sọ bẹ́ẹ̀, gbogbo bí ìrètí rẹ bá ṣe rí, sọ fún Ọlọ́run tó nírètí fún ọjọ́ òní. Olúwa dìde, ìrètí mi má jẹ́ ó já sófo. Ìrètí mi lónìí má jẹ́ ó já sófo. Ìrètí mi má jẹ́ ó já sí òfo lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́, ìrètí mi ni wípé ọjọ́ òní yóò dára. Ìrètí mi ni wípé ọjọ́ òní yóò jẹ́ ọjọ́ ìṣẹ́gun. Ọjọ́ òní yóò jẹ́ ọjọ́ ìgbéni lórí sókè fún mi. Olúwa, ìrètí mi ni pé ọjọ́ òní ó ṣíwé ìrántí ayọ̀ fún mi, ó bẹ̀rẹ̀ sí fi ayọ̀ rántí mi, ó fi ìgbéga rántí mi, ó ṣíwé ìrántí, ó rántí gbogbo ọrẹ bọ́ sísun mi, ó sì ṣàánú fún mi. Ìrètí mi ni wípé ó dáwọ́lé mi, ó dáwọ́lé àwọn ọmọ mi, ó dáwọ́lé ayé mi, n ó rí ọwọ́ agbára rẹ ní gbogbo ọ̀nà. Ìrètí mi ni wípé ó fi ìyanu, ó fi yọ orí mi sókè. Ìrètí mi ni wípé ayé mi àti ìrìn àjò mi lónìí yóò kún fún ayọ̀, yóò kún fún ògo, yóò kún fún ẹ̀rí. Yáálí kúmá sékèríà, gbogbo ìrètí àwọn ọmọ rẹ ló lọ jantirẹrẹ. Olúwa dìde, ìrètí wa lónìí má jò já sí òfo. Ìrètí wa nínú Kristi Jésù má jò já sí asán. Ìrètí ìdílé kọ̀ọ̀kan, ìrètí ayé ẹnì kọ̀ọ̀kan, ìrètí ènìyàn kọ̀ọ̀kan lónìí nínú Kristi Jésù, Ọlọ́run má jò já sásán. Olúwa jáde sí gbogbo àwọn ọmọ rẹ lọ́nà ìyanu. Bí a ṣe fi ohun gbogbo sílẹ̀ tá a kọ́kọ́ wá wá, àṣà àti kọ́ wípé ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Ó ní ohun gbogbo tó bá kù la ó fi fún wa. Tó bá kù ọmọ, tó bá kù àlàáfíà, tó bá kù ọkọ, tó bá kù iṣẹ́, tó bá kù owó, torí pé a kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà, a kọ́kọ́ wá ṣètò Olúwa. Olúwa kó máa ṣiṣẹ́ ayé wa, kó ṣiṣẹ́ ayé ẹnì kọ̀ọ̀kan. Abánigbẹ́rù ẹni kó bá ayé ẹnì kọ̀ọ̀kan gbé ẹrù ẹ̀. Olúwa kó ràn yín lọ́wọ́ láti dé èbúté ìyọrísí rere lónìí lórúkọ Jésù Kristi. Ìrètí ọmọ, ìrètí iṣẹ́, ìrètí àánú, ìrètí ojúrere, ìrètí ìgbéga, ìrètí ìwòsàn kó má ṣe já sí òfò. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, lónìí yìí gan, Olúwa wípé òpin ń bẹ fún ohun gbogbo. Ọlọ́run kó fòpin sí ẹkún, Ọlọ́run kó fòpin sí ìnira, Ọlọ́run kó fòpin sí wàhálà, Ọlọ́run kó fòpin sí àìrílégbé, Ọlọ́run kó fòpin sí àìlọ́kọ, Olúwa kó fòpin sí àìní iṣẹ́. Ìjọ kan ni Ọlọ́run fòpin sí àwọn tó ń bínú Dáníẹ́lì. Wọ́n bínú yẹn, wọ́n sì ṣìṣe. Bọ́ba ṣe bínú tó tẹ gbé Dáníẹ́lì sọ sínú òkìyàn, ọba ní ó yá, ẹ̀yin tẹ́ ẹ wá fẹjọ́ ẹ̀sùn, inú ń bí mi sí yín, ó yá, ẹ wọnú ìdè lọ báyìí, ó yá, ẹ wọnú omi lọ, kán lọ kẹ ẹ wọnú ọ̀dọ̀ kìnìún lọ. Kán tó débẹ̀ báyìí, kìnìún ti jẹ wọ́n. Ó Ọlọ́run yẹn ni mo gbàdúrà sí ní àárọ̀ yìí. Ọlọ́run tó yọ Dáníẹ́lì inú kìnìún, Ọlọ́run náà kó darapọ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Ìrètí wa ni pé nínú gbogbo ìṣòro tí ó bá wa jí lónìí, Ọlọ́run yóò fi ọwọ́ agbára fà ẹnì kọ̀ọ̀kan yọ. Ìrètí yẹn kò ní já sófo lórúkọ Jésù. Ìrètí wa ni pé ibi tó la application sí, ibi tó ti kọjá rí, wọ́n pè ẹ́ lónìí fún iṣẹ́. Ìrètí yẹn kò ní já sófo lórúkọ Jésù. Ìrètí wa lónìí ni pé a ní ọjọ́ dáradára, pé a ní ọjọ́ dáradára, a ní ọjọ́ ayọ̀, tọmọtọmọ, tọkọtọkọ. Ìrètí wa kó má ṣe já sí òfo. Ọba àwọn ọba kó darapọ̀ máa yí ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run kó sì bùsì fún yín, kó mú ojú ìgbàlà rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára. Ọlọ́run kó máa tọ́jú yín. Ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. That wonderful name, Jesus, I say that wonderful name, Jesus, that wonderful name, Jesus. There is no other name I know. That wonderful name, that wonderful name, Jesus, that wonderful name, Jesus, that wonderful name, Jesus. There is no other name I know. That wonderful name, that wonderful name, Jesus.
That wonderful name, Jesus. That wonderful name, Jesus. There is no other name I know. Let's lift up our voices, begin to thank the Lord for the name of Jesus. Say, my Father, my Father, my Father, I thank you for the anointing in the name of Jesus. I thank you for the anointing in the name of Jesus. I thank you for the glory in the name of Jesus. I thank you for the power in the name of Jesus. I thank you for the blessing that is in the name of Jesus. I thank you for the mighty that is in the name of Jesus. I thank you that the name of Jesus is coming to us at a time like this. Blessed be your name. Thank you, Lord, for giving us a name that is above every other name. The name that is above your loneliness. It is above cancer. It is above any infirmity. It is above any problem anyone has here. Thank you, Lord, for the name of Jesus, for the supreme power, for the excellent power in the name of Jesus, for the anointed power in the name of Jesus. Thank you for giving us a name that is above every other name, that as we mention this name, every knee shall bow, every tongue confess that Jesus Christ is Lord, in heaven, on earth, and underneath the earth. Oh, thank you, Father, for this name that has worked wondrous things. If the name of Jesus has done wonderful things in your life, give God a way for free. Thank you for the name of Jesus Christ that has done awesome wonders in my life, that has done wonderful things in my life, in my children's life, in my case. Father, I praise you for this name. And as we use the name again today, say, by the power in the name of Jesus, I shall be delivered today. By the power in the blood of Jesus, my way shall be opened. By the power in the blood of Jesus, I shall be blessed. I shall be blessed. I shall be blessed in the name of Jesus. Because the name of Jesus is blessing. He said, call unto me, I will answer you, and I will deliver you. You will glorify my name. Say, today as I call upon the name of Jesus, today as I call upon the name of Jesus, Jesus shall answer in my life. He shall answer in my case, in my children's life. Jesus shall answer. Jesus shall answer. Today as I call upon the name of the Lord, yes, Jesus shall answer in the name of Jesus. David said, the day I cry unto the Lord, my enemy will turn back. This I know. The same thing happened to us too. When we cry to the Lord, and we cry to the Lord for justice, He will not cast us away. He has opened His door to welcome as many as we come back to Him. Today say, oh God, my Father, oh God, my Father, let your blessing be released upon my life. Bless me, O Lord. That is, today is a brand new day. My Father, bless me. Bless me. Begin to mention what you need. Father, bless me. Financial blessing. Bless me. Academically. Bless me. Bless my health. Bless my home. Father, bless me. Father, bless me. Father, bless me. Let blessing replace curse. Open your mouth. Let blessing replace curse in my life, in my family. Father, let blessing replace curse. In the name of Jesus, let blessing replace curse. In Jesus' name we pray. In Jesus' name we pray. This is a brand new day, and the Lord is a God of wonder. On a daily basis, He said, ask me for your daily bread. Go ahead and ask. Give us this day our daily bread. Have you asked Him? Say, oh God, my Father, give me food that is convenient for me today. Give me my daily bread. Give me my daily blessing. Give me my daily favor. Father, give me my daily bread today. Father, give us our daily bread. Give us our daily bread. Give us our daily bread as we have come to you. Father, give us our daily bread. Give us our daily bread. Father, give us, give us. Let it be well with us. Let it be well with our spirit, soul, and body. Let it be well with us. Give us our daily blessing. Give us our daily breakthrough. Father, all that your children is asking, according to your will, you teach us to pray that give us this day our daily bread. Father, today, give everyone here, every family represented, give us our daily bread in Jesus' name. Give us our daily bread to the glory of God. Father, by your power today, Your children, they are working their way to you. We are on the side, on a winning side. Say, oh God, my Father, in all the battles of life, Father, make me a winner. By your power, make me a winner in the battles of life. Father, make me a winner. Father, make me a winner in the battle of today. Father, make me a winner. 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 Declare yourself, I'm a winner in the Lord Jesus. In this battle, any battle confronting my life today, I declare myself as a winner. I declare everyone here as a winner. Any battle confronting our life, confronting our destiny, confronting our children, confronting our family, any battle whatsoever, I declare us as a winner in the name of Jesus. The book of 3 John, book of 3 John. And when we look at verse 2 in 3 John, when we look at verse 2, we only have that one chapter. So when we look at verse 2, we will see the promise of God for us. 3 John, verse 2. Beloved, I wish above all things that thou mayest prosper and be in health, even as thy soul prospereth. The wish of God for every one of his children is to prosper. Anything we are doing, God wants us to prosper. So every anti-prosperity power, say every anti-prosperity power delegated against my life, delegated against my prosperity, be pulled down now in Jesus' name. Anti-prosperity power fashioned against my life, fashioned against my prosperity, fashioned against my destiny, be put down, be put down, be put down, be put down in the name of Jesus. Say every dream of demotion be cancelled. Dream of demotion be cancelled. Dream that makes somebody to be up there, all of a sudden fall backward. Oh, every dream of demotion be cancelled, be cancelled, be cancelled, be cancelled in the name of Jesus. Or the dream of demotion be cancelled by fire in the name of Jesus. The word of God says, I wish above all things that you will prosper and our soul prospereth. Meaning the Lord does not, He does not create us for affliction. He does not create us for sickness. He does not create us for pain. He does not create us for discomfort. He said, I wish above all things that you will prosper and you will be in good health. Today, say, owners of infirmity in my body, owners of infirmity in my body, appear now. Carry your load, carry your load, carry your load of infirmity. Owners of infirmity in my life, appear and carry your load. Carry your load of infirmity. Owners of infirmity, pray the prayer for your children. Pray the prayer for your spouse. Owners of infirmity in my body, owners of infirmity in my spouse's body, in my children's body, owners of infirmity. Oh, any power program infirmity for me, any power program infirmity for my children, any power program infirmity for my spouse, owners of infirmity, appear now. Carry your load of infirmity. Carry it. Never to return back in Jesus' name. Owners of infirmity, carry your load in Jesus' name. Amen. Declare it loud and clear. The power that does not want me to be in good health. The Bible says, I wish above all things that you will prosper and be in good health. Say, every enemy of my good health, every enemy of my good health, be paralyzed in the name of Jesus. Enemy of good health, be paralyzed, be paralyzed, be paralyzed, be paralyzed. Enemy of my good health, be paralyzed, be paralyzed in the name of Jesus. Enemy of my good health, be paralyzed, be paralyzed, be paralyzed in the name of Jesus. On this brand new day, as year is running to an end, declare it, enemy of my children's good health, be paralyzed, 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 be paralyzed. Enemy of my children's good health, be paralyzed in Jesus' name. The word of God says, I wish above all things that thou will prosper and you will be in good health. Oh yes, declare it loud and clear. Say, power that is firing arrow of sickness, I fire your arrow back. Yes, any power firing arrow of sickness into my life and family, I fire the arrow back. I fire the arrow back. I fire the arrow back. Owners of evil arrow, receive your arrow back. Owners of arrows of infirmity, receive your arrow back. Receive your arrow back. Receive your arrow back in the name of Jesus. Declare, say, any infirmity program to spoil my good health, any infirmity program into my body, any infirmity program into my destiny, any infirmity program into my body, I fire it back. Go back to your sender. Go back, go back, go back, go back, go back, go back in the name of Jesus. There is a power that makes infirmity to dry up. Say, I connect myself to the power of great physician. I connect my body, my soul, my spirit to the power of great physician. I connect myself, I connect my children to the power of great physician in the name of Jesus. We have to understand in that hymn that we sang, he said Jesus Christ has paid all the price. So Satan is just an intruder. And the word of God says, submit yourself to the Lord. Resist the devil and he will flee from you. Decree and declare. Say, rivers of infirmity, dry up. As River Jordan dry up for children of Israel to pass by. Even Red Sea dry up so that the children of Israel can pass on the dry land. Say, every rivers of infirmity in my life, in my family, in my children's life, in my son's life, dry up, dry up, dry up, dry up, dry up, dry up in the name of Jesus. The wish of God for us is that we should be in good health, that our soul should prosper. The wish of God for us, for our children, is that we should be in good health. Our soul, spirit, and body should prosper. But Satan does not want that. But we must resist him. We must not allow him. When you give him a command, you bombard him, he will have to submit. Jesus, after 40 days of fasting and prayer, Jesus Christ was being tempted by Satan until Jesus said, Satan, get away from me. Get away. Lift up your voice. Say, Satan, enough. Enough of attacking my family. Enough of attacking in my life. Enough of attack over my business. Enough of attack over my children. Satan, get out. Get out. Get away from me. Get away from my family. Get away from my children. Get away from my finances. Get away from my ministry. Rakababa Shindaya. If you allow him to stay, he will even build mansion. But the word of God says, the stranger shall be afraid. They will come out of their hiding place. Enough. Open your mouth. Enough, Satan. Enough of this attack in my family. Enough of this harassment. The Bible says, I wish above all things that you will prosper and you will be in good hair. Lift up your voice. Power that does not want me to be in good hair. Power that is rising against my healing. Receive arrow of God now. Power that is rising against my health. Power that is resisting my healing. The Bible says Joshua the high priest was praying. He was praying earnestly. But Satan was there in the sanctuary, resisting his prayer, making his prayer to be wasted. In this my 40 midnight, open your mouth and possess your healing. Say, oh God, arise. Any Power that is rising against my children's healing, against my healing. Father, let such power be paralyzed now. Any wicked power that is rising against my healing, power that wants me to be sick, power that wants my children to be sick, power that wants my sons to be sick, power that wants me not to be in good health, I bury you today. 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 I bury you today in Jesus' name. Say every seasonal problem, every seasonal attack, enough in Jesus' name. Seasonal problem, seasonal attack, program into my life, I command you, come to an end. The scripture says to everything there is an end, and the expectation of the righteous will not be cut off. To everything there is an end, and the expectation of the righteous will not be cut off. In the name of Jesus Christ. Say any infirmity, any affliction, program into my body, I shake it off. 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 Enemy of my good health, I shake it off. I shake it off. Enough. Enough in Jesus' name. Enough in Jesus' name. The word of God says, I wish above all things that you will prosper. God wants us to prosper. In the beginning of the year, He wants us to prosper. At the middle of the year, He wants us to prosper. Even the last month of the year, God still wants His children to prosper. Power that does not want us to prosper. The word of God says, I wish above all things that you will prosper and you will be in good health. What is bringing bad health? What is bringing infirmity? What is bringing failure? What is bringing impossibility? Rakababa Shindaya. The power that is planting affliction, programming afflictions into my life. Your hand has come today. Your hand has come. Receive the blow of God. Your hand has come in Jesus' name. Power that is programming disaster for me. Power that is programming infirmity for my life. Power that is programming sorrow for me. Your time has come to an end. Your time has come to an end. Receive the blow of fire. Receive the blow of fire. Receive the blow of fire in the name of Jesus. Say, enough is enough. Enough is enough. Holy Ghost arise, oh. Enough is enough. Enough is enough. Enough is enough. Holy Ghost arise, oh. Enough is enough. Enough is enough. Enough is enough. Holy Ghost arise, oh. Enough is enough. Enough is enough. Enough is enough. Holy Ghost arise, oh. Enough is enough. Enough is enough. Enough is enough. Holy Ghost arise, oh. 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 Enough is enough. Amen. As you have decreed, so shall it be. Say, every spirit behind my affliction, every spirit behind attack in my life, every spirit behind infirmity, be bound in Jesus' name. Be bound and be cast out. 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 Be bound and be cast out today in the name of Jesus. About last week or 2 weeks ago, we talked about certain things that we never say is enough. Grave is part of it. Grave continue to swallow life. It continue to waste life, but he never say it is enough. That's why you are going to pray. Say, power of untimely death. In the name of Jesus, over my children's life, power of untimely death over my life, power of untimely death in my family, I cut you off. Power of untimely death, be broken, be broken to irreparable pieces. Power of untimely death. Every day you go out, the wish of darkness is for us to be wasted. Look at how they bombard bundle of talent. They bombard Daniel and they push him to the den of lion. Without, he's not a robber, he's not an adulterer, he's not a 419. But see what is happening to him. That's why we must understand spiritual warfare. Lift up your voice today to declare loud and clear, power of untimely death over my life, over my children. We see young and old dying. 20 years is dying. 15 years is dying. Even a brand new baby that have not seen. What is making that child to die young is power of Satan, power Of untimely death. Oh, maskerebo shandaya. Open your mouth. Power of untimely death. Program into my life. Program into my children's life. Power of untimely death. Be paralyzed. Be paralyzed. Be paralyzed. Be paralyzed. Be paralyzed. In the name of Jesus. There are families that at least in a year, they must bury young people. They must bury people. You cry out, say, my Father, every power of untimely death operating in my family, Father, let it be terminated. Every cause of untimely death, every covenant of untimely death in my family, be terminated now, be terminated now, be terminated now, be terminated over my own children. Say, I'm not ready to sacrifice any of my children. I'm not ready to sacrifice my life. Power of untimely death, be terminated, be terminated in Jesus' name. Power of untimely death. My life is not your candidate. My children's life is not your candidate. Open your mouth and pray. I have been redeemed by the blood of Jesus. I have been purchased by the blood of Jesus. I have been redeemed. Declare it. Say, I have been redeemed by the blood of the Lamb, by the incorruptible blood of Jesus. I am a new creature. All things pass away. All things become new. 2,000 years and some years ago, Jesus was hung on the cross for sin that he did not commit. When he was hung on the tree, he was paying for sickness. He was paying for our sin. He was paying for all the debt that Satan can use against us. Therefore, Satan, you have no power anymore to afflict anyone here. You have no power to kill anyone untimely because Jesus has paid the price. In the name of Jesus, power of untimely death, power of sickness, power of affliction in the life of anyone here, be terminated now forever. Be terminated now forever. Be terminated now forever. In the name of Jesus. Your faith has to be strong. I was driving yesterday and Holy Spirit was ministering to me. And if you see how my car was shaking, everybody passed by me. They are like, I hope you're okay. I said, don't worry, I'm okay. Don't worry. I am very okay. But there are things, you know, when Holy Spirit open your mind, when he open your heart, that never reason with Satan. It's never reason that, oh, it's because, you know, before people say, they say it's because in my family, this wrong. What wrong in your family? You are no longer. The Bible says if anyone is in Christ, they are new creature. All things pass away. All things become new. Say, don't reason with this person, no. Don't reason with what she said, oh. Before people say something, they say it's because my mother too, something like this happened. No, you are a new creation. The DNA of Jesus is in your blood. And Jesus willingly paid for all this sickness. So if anybody peradventure, you come from a family where sickness run, where genetic sickness run, you have to stand against it. You have to say, no, Satan, you have no authority to challenge or to afflict me. I know that by the law, I'm supposed to be afflicted. But because Jesus Christ has paid all the price, you have no right. You have no access to my life again. You have no access to my children's life. You have no access to my health. You have no access to my finances. That which I was owing, that which my ancestor was owing, Jesus has paid it. And you have to be firm at it. With Satan, you have to be firm. If he can test the Lord Jesus Christ several times before Jesus even rebuked him and said, Satan, get away, get out of here. After 40 days, he was still exhausting him. He was still bombarding him. Therefore, you too, you are going my 40 midnight with the Lord. Any affliction, any satanic harassment, you have to drag it to the court of Jesus. You have to drag it and say, Lord, see to it. You are a righteous judge. You have paid the price. And Satan is still manipulating. Today is the end in Jesus' name. All the power of sickness, all the power of barrenness, all the power of joblessness, all the power of infirmity, all the power of satanic attack, let it be damaged today in Jesus' name. The word of God says, I wish above all things that you will prosper and you will be in good health. I pray today That that which heaven has ordained shall come to pass for the life of everyone. You will prosper whatever you lay your hands upon. As you are not doing fraud, you are not doing illegal business. Anything you lay your hands upon, you will prosper in Jesus' name. The gate of prosperity be open wide now to everyone here in Jesus' name. That's why we can't, there is not negotiable. Being saved is not something negotiable. If people that are saved, like Daniel, that pray executively for every day, three, three times, if they can see the attack and be even pushed to death, he would have died untimely. Lion would have ate him for not committing any offense, if not for divine intervention. If those people that serve God like that can be attacked, how much more you? How much more me? How much more all of us? But they are strong at the face of this attack. They know the God they serve. They did not allow compromise. You too, as a true child of God, don't allow compromise. Give your life to Jesus Christ. Don't say, "I know, I know, I am a born again," but you are still stealing. You are a born again. You are still doing all sorts of things that ought not to be. Say any door that is open carelessly in my life and family for Satan to come in to afflict me. Oh God, arise by your mercy. Close those doors now. Any door that is open for the enemy to afflict me, any door that is open for the enemy to afflict my child, any door that is open for the enemy to afflict my family, in the name of Jesus, by the mercy of God, let such door be closed now, be closed now, be closed now, be closed now, in the name of Jesus. The word of God says, "I wish above all things that you will prosper and you will be in good health." I decree by the decree of heaven that which heaven wish for us today shall come to pass beginning from right now in the name of Jesus. Anything destroying anyone's health, let the power of God destroy such agents now in the name of Jesus. Every anti-prosperity demon, let them be banned in Jesus' name. The earth is the Lord and the fullness thereof. Everything your life, your destiny is lacking, the God who provides that we read during night reading yesterday, the God that provided for Abraham at the point of sacrificing his son, he provided a ram for him. The same God will surprise you today. He will meet every soul here at the point of your need. He will rescue you out of the den of lion. He will deliver your children from untimely death, from satanic agenda. In the name of Jesus. Every soul today, according to the word of God, you shall prosper. In the name of Jesus. You will be in good health as the year is running to an end. In the name of Jesus. Every arrow of infirmity is fired back to the owner. In the name of Jesus. Father, we just thank you. We praise you for the power of your word. We thank you for opening our understanding. We redeem today with the blood of Jesus. And I said it's a day of joy. Nobody here is permitted to experience sorrow. Let every arrow of sorrow be buried alive. Let satanic expectation be buried alive in Jesus' name. In all our children's journey to school, they will learn with ease. Let them receive spirit of excellence in the name of Jesus. Heavenly Father, we just thank you. We praise you. We thank you for listening to us. We thank you for sending your word to us. We thank you for opening our understanding. We thank you for the sacrifice that Jesus made for us. We thank you, Lord, that we are in Christ. We thank you for making all things to pass away, for making our life, our children's life, our destiny to be new. Thank you for this new day, for what you have begun to do. In Jesus' mighty name, we pray. Amen. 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 In Jesus' name. Beloved, we are still continuing our 40 midnight, and God is working wonders in our life in our midst. Join us 11 p.m. Central Time today. Jesus is waiting for you. God bless you. Have a nice day. In Jesus' name.